Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹni olólùfẹ́ Ta lọ́lọ́run pátápátá káàkiri àgbáláyé ní gbogbo ibi tẹ́ ti ń wà, kó tẹ́ fi ń wo ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run, táyé pé ẹ̀yin tẹ́ bá ti rí Ta lọ́lọ́run báyìí, inú yín máa ń dùn ni pípa à ń ṣe ojúlẹ̀ Yorùbá, pípa àfi kí nǹkan Yorùbá ó bàjẹ́. Inú tí yín náà ní bàjẹ́ o, inú yín náà ní bàjẹ́ o, bẹ́ẹ̀ tí wàá tinú yín dùn, inú yín náà ní bàjẹ́. Ìwọ táyé pé tí wọ́n bá rí wa, inú tí ẹ má bàjẹ́ ni ayé pé tí wọ́n náà tọ̀rọ̀ lọ́wọ́ Olódùmarè nù. Pẹ̀lú ìfẹ́ wa ẹ̀ ní dààmú. Ní ìrọ̀lẹ́ àná ni àwọn báńdíìtì ajínigbé ni wọ́n rọ́ lu ìpínlẹ̀ Kwara nílùú kan tán pè ní ìlú Ẹ̀rùkú. Ibo ni wọ́n rọ́ lù ní Christ Apostolic Church nílùú Ẹ̀rùkú nípínlẹ̀ Kwara, tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó kú, àwọn kan àti wọn ò kú tán táyé pé gbàtà àwọn fìgìláńtẹ́ ọlọ́dẹ tí wọ́n dé, wọ́n dá àwọn èèyàn gbé lọ sí hospital, ṣùgbọ́n àwọn tán wá jí gbé lọ, àwọn èèyàn ló pọ̀ jù. A dúpẹ́ lọ́wọ́ social media, a dúpẹ́ lọ́wọ́ ọ̀làjú ti ayé òde òní nípa pé kí àwọn èèyàn máa gbé kámẹ́rà sí ṣọ́ọ̀ṣì, máa set kámẹ́rà sí prógrámù. Èyí ló jẹ́ ká mọ̀ pé àwọn bandits ló wá ní gbogbo àwọn èèyàn káàkiri àgbáláyé sì rí rẹ́kọ́ọ̀dù bí wọ́n ṣe ń gbọ́ ṣọ́ọ̀ṣì, bí wọ́n ṣe ń pa wọ́n, bí wọ́n ṣe wọ ṣọ́ọ̀ṣì náà lẹ́ ń wò lójú kámẹ́rà wọn. Ọ̀nà ẹ̀yìn ṣọ́ọ̀ṣì, ẹ̀rí pé bóyá wọnú ṣọ́ọ̀ṣì wọ́n wà lórí ètò, wọ́n wà lórí ètò nígbà tó wọnú ṣọ́ọ̀ṣì wọn, wọ́n wá lọ àwọn yàrá kótókótókótó wọ́n wà ní ṣọ́ọ̀ṣì, àwọn pásítọ̀ gbogbo wọn, àwọn ará ṣọ́ọ̀ṣì wọn lọ sá síbẹ̀. Ní yàrá kótókótó wà ní ṣọ́ọ̀ṣì wọn, ọ̀nà kan wà ń bẹ̀ tó já síta, ọ̀nà ni wọ́n gbé gbogbo wọn gbà sá lọ. Wọ́n pa àwọn kan. Kí ni ìtọ́ fi pa àwọn èèyàn ni pé nígbà tí wọ́n wọlé, àwọn èèyàn fẹ́ sá lọ, wọ́n fẹ́ kí wọ́n já wọn gbé, wọ́n yìn wọ́n bọn, wọ́n pa wọ́n. Ìbọn tí wọ́n yìn ń bẹ lánàá nírọ̀lẹ́ àná tẹ́ ń gbọ́ pátápátápátápátá yóò lé ní 100 tí wọ́n yìn pátápátápátá tí ó gbóhùn ló ń dún. Tẹ́ bá gbàgbé kánà wa létí torí wò ní ta Ọlọ́run tún dé. Mo tún rí àwọn oníṣẹ̀ṣe wa tó tún complain, bẹ́ẹ̀ làwọn Christian náà complain lẹ́yìn tán pa níbẹ̀rẹ̀ oṣù yìí tí Donald Trump tó sọ wípé wọ́n ń pa Christian Nàìjíríà, tó ní wọ́n ń pa Christian, wípé káwọn ran Nàìjíríà lọ́wọ́ láti pa àwọn agbésùnmọ̀mí. Gbogbo Nàìjíríà dìde, aláwọn àwọn tó jẹ́ abaláwo ṣẹ̀ṣẹ̀ gẹ́ tó dìde, àwọn pásítọ̀ dìde, àwọn àfáà dìde, bí ẹni pé kúkú tán pa wá ó ti mọ́ wọn lá. Wọ́n ní ẹ wọ́n fẹ́ wá kó ọrọ̀ ajé wa ní Amẹ́ríkà ò ní wọ̀bì kan níbi tó júlà dé yìí ni ó, níbi tí sẹ́ńtúrì tá gbé, níbi tí lùgbọ́n dé yìí, Amẹ́ríkà ò ní wọ̀bì kan kó mọ̀ kọ́rọ̀ ajé wọn. Ọrọ̀ ajé wo lẹni tọmọ onílùú ò jẹ tó jẹ́ pé àwọn mọ́ọ̀lù tẹ́ fẹ́ kún tẹ́ àwọn mọ́ọ̀lù tẹ́ ń pèsè ọrọ̀ ajé lẹ̀ fún gan, wọ́n ti fẹ́ pa wọ́n tán. Gbogbo wa ti wá dolóṣèlú. Ẹ tí ò ń ṣe olóṣèlú, ìrònú tó ń rò ní pé ah, tí Amẹ́ríkà bá lọ wọlé, kọ́ lè pé property òun tẹ́ bá lọ dàlú ìlú, gbogbo property táwọn ti kó jọ yóò já sásán. Bọ́ ẹ kàn ronú nínú ara yín pé níbi tí ojú là dé yìí, níbi tí ayé lajú dé yìí, níbi tí ayé kẹnu dé yìí, ǹjẹ́ nìkan wọ́n sì tún lè invade ìlú kan mọ́? Ìfàtọ̀ tí Amẹ́ríkà bá fẹ́ nídìí kankan, ẹ máa jọ negotiate ni. Kò sáyé, kò sílùú kankan tí wọ́n lọ yín, tí wọ́n wá lọ invade mọ́ láyé òde òní. Táwọn ẹ pé ẹ ó yá o, ẹ torí pé àtibá yín jà, àtibá yín ṣẹ́gun, ẹ ẹ wọ́n bá gbọ́n pépo wa lamẹ́ríkà tá a gò lépo tó, àbí ẹ wá rò pé possible kámẹ́ríkà wá Nàìjíríà kí wọ́n sì fẹ́ sàwá citizen táì sọ̀dà kí wọ́n sì mọ̀ pa wá. But wọ́n ti brainwash everybody. Ìdábẹ́ ní pé gbogbo wa táwọn lù yìí là ń jẹ́nu bàjẹ́, àti babaláwo àti pásítọ̀ àtàfà wọ́n là ń jẹ́nu bàjẹ́. Táì pé wọ́n jẹ́nu bàjẹ́ ni wọ́n sì mọ̀ pààyàn. Táà mọ̀ sọ pé ẹ ẹ ẹ ẹ ẹ wọ́n fi Amẹ́ríkà fi wá kó alẹ́ rú ni. Ẹ̀wọ̀n tó dùn mí jù níbi tí àwọn bàbá Adébóyè tó táwọn náà jáde tán sọ̀rọ̀, àwọn kan wá comment, wọ́n ní ta Ọlọ́run ẹ mi àmọ́ angu tí àbáyẹ ti jáde, ẹ angu tí bàbá yẹn ti sọ̀rọ̀ kan síwájú ọ̀tọ̀ ni. Kò sí tí àbá fẹ́ sọ, ní tí wọ́n bá rí kí wọ́n sọ, wọ́n sọ wípé if America should attack us ni wọ́n sọ. Ṣé ẹ tún mọ dèjìbò dúró wa lójú ni?
If America will attack us, the Russia will. Kí là ń sọ? Ok, mo á challenge ẹ̀yin ìjọ Kìrìsìtẹ́nì yẹn gan, àti Bàbá Adébóyè, àti Oyèdépò, àti olórí CAC o. Nígbà tí ẹ wá sọ wípé ok, Trump ó fi wá jáde lólè ní ntẹ ẹkúlẹ̀ tẹnu tí ntẹ ẹkúlẹ̀ ntẹ ojú ọ̀nà tí wọ́n fẹ́ já yín, tẹ́yìn kò lè sọ pé ọ̀nà tí wọ́n gbàjà yín lólè ní tẹ́lẹ̀ fẹ́ já yín lólè ní. Bàbá Adébóyè, Oyèdépò, ìgbésẹ̀ wo lẹ ti ṣe lórí bó ṣe nípa Kírísítẹ́nì mọ́? Mo tún kò lórí tiyín, ẹ̀yin sì mọ̀mù sí ìmọ̀mù, ẹ̀yin àfa àfa tẹ́yìn tẹ́ tilẹ̀ Yorùbá tẹ́ni wọ́n ń pè yín náà, ẹ sá sọ pé wọ́n ń pè yín náà. Ìgbésẹ̀ wo lẹ́yìn náà ti ṣe lórí bí wọ́n ṣe nípa yín mọ́? Torí ẹ ti jẹ́ ká mọ̀ ní ìsìn pé àti Christian àti Muslim àti anybody ni wọ́n ń pa, àbí? Ṣùgbọ́n àtúndì ṣọ́ọ̀ṣì lánàá nírọ̀lẹ́ àná báyìí, kì í ṣe ní mọ́ṣáláṣí, torí irọ́ làwọn fi yín pa. Ẹ dákọ nílẹ̀ Yorùbá ń bì ìjọ tí wọ́n lọ fèsì mọ́ṣáláṣí tí wọ́n pààyàn lọ́bẹ̀rẹ̀bẹ̀. Ẹ dákọ nílẹ̀ Yorùbá ń bì ní ẹ̀kẹ́ dákọ, ẹ fún mi ní bí ẹ ilẹ̀ Yorùbá mọ́ṣáláṣí kan tó bá rí jẹ̀mọ́ mọ́ṣáláṣí nílẹ̀ Yorùbá ń bì, nílẹ̀ Yorùbá ń bì. Ẹ dákọ jẹ̀mọ́ mọ́ṣáláṣí kan tó kàn wá lọ fèsì àwọn jẹ̀mọ́ mọ́ṣáláṣí yẹn tí wọ́n dẹ̀ pa wọ́n nílẹ̀ Yorùbá yìí. Èyí tá lè mọ reference tá lè rántí tó jẹ́ mass killing, òun náà ní tọ̀wọ̀ church náà ni, bóyá Catholic Church ní tọ̀wọ̀ church náà tún wá wọ̀ lánàá yìí. Ẹ wá ẹ wẹ fún wa ní fídíò ibi tí wọ́n ti lọ wọ mọ́ṣáláṣí náà nílẹ̀ Yorùbá yìí tí wọ́n ń pa àwọn èèyàn. Tẹ́yìn olórí pásítọ̀ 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 lẹ̀ Yorùbá tẹ wá ranjú lẹ̀bi fọ́nrẹ́sẹ̀ tí ọ̀dà tẹ́ ẹ̀ rí yẹn tẹ́lẹ̀ sí. Ok, Trump wá sọ wípé wọ́n ń pa àwọn èèyàn gẹ́gẹ́ bóyá sọ, ó ní ẹ wọ́n ń pa àwọn èèyàn, wọ́n dẹ̀ wọ́n ń pa Christian, wípé káwọn ó dóòlà Nàìjíríà lọ́wọ́ àwọn bandits ajínigbé. Mọ́ àwọn èèyàn wá ń pẹ́rú, wọ́n wá fẹ́ yín ta, wọ́n fẹ́ wá jí yín ní àlùmọ́ọ́nì gbé ni. Wọ́n sì mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ̀rọ̀ yìí, wọn ò jí èèyàn wọn gbé rí, tó jẹ́ pé àwọn ni wọ́n lọ kówó lẹ̀. Mo ìlú tẹ̀mí gbé nígbà tí wọ́n wà lóńdó State, nílùú tí mo gbé, ìlú yẹn wà lọ́wọ́ Ọ̀wọ̀ local government, ìlú yẹn wà. Wọ́n jiyàn gbé mbẹ̀ yẹn táyé pàwọ́ táwa lù láàmú donate owó, láàmú donate owó, láàmú donate owó. Kò sí ẹnìkan lù yẹn tó sọ pé wọ́n fẹ́ wá kó àlùmọ́ọ́nì wa ni láwùjọ tó ti ń jiyàn gbé. Àbáwọn tó lọ bọ́dọ̀ sọ́dọ̀ wọn Kwara ní ìsìn, wọ́n sọ pé wọ́n fẹ́ Amẹ́ríkà fẹ́ wá kó àlùmọ́ọ́nì níbi tó jùlàdé yìí. Bu wa sọ̀rọ̀ bí ẹni pé a wà ní 1801 tílùú kọ́kẹ́ wọ̀lú kan tí ó sì mọ ewu epo bẹ̀. Àlùmọ́ọ́nì wo wá lẹ́ní gan tó ẹ tẹ́ pé àwọn tẹ̀ ń torí wọn tọ́jú àlùmọ́ọ́nì tó wá ti fẹ́ pa ogun wọn tán mọ́ yín lọ́wọ́. Àwọn alálùmọ́ọ́nì sọnù, alálùmọ́ọ́nì ọ̀ràn, alálùmọ́ọ́nì òfò. Gbogbo ẹ̀yin pásítọ̀ ńláńláńláńláńlá, tẹ́ ẹ̀ bá fi lè jáde kẹ́ ẹ̀ ṣègbésẹ̀ bí wọn ò ṣe ní pa yín mọ́. Tẹ́lá àwọn oníṣẹ̀ṣe tó sọ̀rọ̀ ní tiwọn, bí wọ́n ṣe ń jáwé, wọ́n ń wagbò ní wọ́n sóògùn mọ́ná sáyẹta náà sókè gbẹ́. Tí ó bá ṣẹlẹ̀ sọ́sẹ̀ sí ní ìsìn bóyá kíní kẹ̀kẹ́ kan oníṣẹ̀ṣe ó ti rí kọjá, àwọn oníṣẹ̀ṣe àwọn ọmọ bọ́sẹ̀ ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara wọn. Kìrìsìtẹ́nì sọ ẹ̀yin náà wọ́n ń pa jù. Àwọn olórí yín ò lè sọ̀rọ̀. Tẹ́ ẹ bá wọnú ṣọ́ọ̀ṣì Rìdíìmù, àwọn tí wọ́n wà ń bẹ̀. Ok, mo mọ̀ pé ọ̀rọ̀ yìí àwọn Christian kò yóò dùn wọn, but tó bá dóbi òótọ́, èèyàn sọ̀tọ̀. Ẹnìkan tó lọ ọ́zù, bóyá lọ ọ́zù lára labroad, bí adá sọ àdúrà tó lọ ọ́zù, tó lè kówó wá. Ṣé ẹnìkan tó pawó níbi tó ọ́zù pawó, tó lè fún church ní ₦1 billion? Tó kàn ọ́zù táìkú business man ló ń ṣe, normal business ló ń ṣe, tí èyí bóyá bí olóṣèlú tó lówó kó ìjọba, tó lè fún church ní ₦1 billion? Ṣé bọ́jọ́ kan ni bàbá Adébóyè dìde náà sọ pé àwọn onídìí 10 kó fún church ní 1 billion. Àwọn tó gbé 1 billion yẹn lẹ̀, sọ́lọ́sẹ̀lù kọ́ ni wọ́n ní. Ìyàwó ààrẹ, church bàbá Adébóyè ni wọ́n lọ. Vice president àná, church bàbá Adébóyè wọ́n lọ. Vice president Yẹmí Ọ̀ṣínbàjò, church bàbá Adébóyè wọ́n lọ. Gbogbo àwọn àgbààgbà pásítọ̀ tó yẹ kó sọ̀rọ̀, gbogbo ìdílé olóṣèlú tán. Tí mo máa fẹ́ pa àwọn ibìkan lẹ̀ pé wọ́n mọ̀ rò pé bí abígbà yẹ pé èèyàn fẹ́ búyàn, eléyìí sọ̀rọ̀ ìbú. Ní tó fi mú pásítọ̀ mọ́ ilé jẹ́ẹ̀tì láti wá bèèrè ọmọ nìyàn ìjọ lónìí, ní tó fi ń lẹ mú ní táwọn olóṣèlú ń ṣe, tá à ń complain pé ah, kó lẹ́sìn máa fi owó tó tó báyìí ra nǹkan tí ó wúlò fún yín, nígbà tẹ́ ń waste owó ni.
Àwọn olóṣèlú ti ń pẹ́, wọ́n ti ń ra jet, ra kíní, àwọn tí ò ní túmọ̀ tipẹ́tipẹ́, táwọn pásítọ̀ ń pariwo pé wọ́n wé sowó Nàìjíríà ni. Ní ìsìn báyìí, sáwọn pásítọ̀ náà ti mọ̀ ra jet ni. Ẹ̀mí pásítọ̀ ní jet Nàìjíríà báyìí. Gbogbo àwọn tí wọ́n ń jówó kó nínú circulation yẹn náà, tán jíwó ammunition gbé, tán jíwó gbàgbọ́, tán jíwó àwọn gbé, ṣọ́ọ̀ṣì náà wọ́n ń lọ. Ṣọ́ọ̀ṣì wọ́n pọ̀ jù tán lọ. So tábà ti wá, tí ọ̀rọ̀ kan bá ti wá jáde ipe irú bá bí Trump ti sọ̀rọ̀ pé ẹ káwọn wá káwọn ọ̀nà Nàìjíríà lọ́wọ́ láti kojú bandit yẹn, gbogbo àwọn tó bá ti wá rí tó wá ń jáde, tó bá ti wá against ọ̀rọ̀ yẹn, ẹ yẹ̀dí wọn wò bóyá wọ́n jẹ́ bí ìbàjẹ́ òun ni. Tó bá jẹ́ bí ìbàjẹ́, wọ́n sì lè mọ̀ pààyàn. Káwá rí ìlú kan tó ẹ̀ dìde láti kojú àwọn tí ń pààyàn, tí ń jíyàn gbé, káyìn kó wá sọ pé wọ́n fi wá invade ibùkún mọ́ gbo invasion níbi tí ojúdú, níbi tí ayé ayélujára dé. Ìfàtọ̀ tí Amẹ́ríkà fẹ́ gba nǹkan lọ́wọ́ yẹn, negotiate ni náà. Wọ́n kàn sọ bí ẹni pé Amẹ́ríkà kàn wọlé, wọ́n sì mọ wọlé kálukú, wọ́n sì mọ pó kálukú. Wọ́n kàn sọ bí ẹni pé bí níbi tó yúlàdé yìí, irú kan máa yẹn sọ, ó possible. Amẹ́ríkà tó lọ sí tí wọ́n sọ Saudi, Amẹ́ríkà ní sọ́kà àbá, Amẹ́ríkà tó sọ́kà àbá, thousands of thousands of people ni wọ́n. Wọ́n ò ṣe yìnbọn àwọn tó wà ní Kaaba ẹ́. Àwọn Amẹ́ríkà ò ṣe yìnbọn, wọn ò ṣe yìnbọn àwọn tó wà ní Kaaba. This is a negotiation ni, business ni. Ok, ẹ pa Amẹ́ríkà, àwọn sí làwọn ní equipment táwọn lè fi kojú àwọn ọ̀daràn, ẹ bá wọn negotiate now. Nígbà ẹ sọ wọn l'Amẹ́ríkà ẹsẹ̀ kan fún yàn kó mọ́ nìkan tó fẹ́ jí kó tọ́wọ́ tá Amẹ́ríkà dé báyìí, yóò lọ síbi gold Nàìjíríà, yóò kàn máa wà ní. Amẹ́ríkà dé báyìí, yóò kàn lọ lé àwọn tó wà ní epo Port Harcourt ní Warri, yóò kàn lọ lé wọn dànù. Amẹ́ríkà kàn máa, wọ́n kàn máa pàṣẹ epo sí, wọ́n kàn máa pàṣẹ epo gorí afẹ́fẹ́ lọ ni. A sì wá ń kí aláǹsà ẹlẹ́mẹ̀ni òkú. Ẹ dákọ ẹ̀yin àáfà àtẹ̀yìn tẹ́ pé àti ẹ̀yin àáfà, ẹ dákọ mosque tí wọ́n ti attack ilẹ̀ Yorùbá yìí, tí wọ́n á pa ogun wọn, bọ́ ṣe pààyàn lọ́wọ́ yìí, bọ́ ṣe pààyàn lọ́wọ́, tí wọ́n tún pààyàn ní eruku yẹn, gbogbo bẹ̀rẹ̀ ìpínlẹ̀ Yorùbá ni o. Ẹ fún mi ní fídíò bí tó ti pààyàn ní mosque ilẹ̀ Yorùbá mi. Ẹ fún mi fídíò ẹ lè represent. A sì ti ń pariwo tipẹ́ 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 tipẹ́, sàríà ni o, sàríà ni o. Ṣáà ń pariwo sàríà, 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 sàríà. Sáwọn tó ṣe sàríà náà kọ́ ni. Ó ní fídíò kan tí wọ́n gbé àáfàá kan wá sọ́dọ̀ Oríyọmí Hamzat. Mo wá fídíò yẹn, mi ò rí. Mo wá sí padà wá fídíò yẹn, tí n bá rí fídíò yẹn. Àáfàá yẹn ó sọ wípé ó ní wọ́n jí àwọn gbé, bí àáfàá ni àbí ìkankan bó sáà pé ó ní ẹlẹ́yà kan alẹ́gbẹ̀ẹ́ wọ́n jí gbé. Ókè, nígbà tí wọ́n á jí gbé, kì í ṣe Ìbàdàn bí wọ́n ti jí gbé o, wọ́n á jí àáfàá yẹn gbé. Ó ní ibi táwọn pípù yẹn tó ń fi mọ̀ pé ọ̀rọ̀ yìí ó lọ́wọ́ kan Islam nú. Ó ní táwọn bá fẹ́ lọ kírun, wọ́n fáwọn láàyè káwọn lọ kírun, wọ́n wà gbébọn tẹ̀lé àwọn lọ kírun. Bọ̀tá bá àáfàá yẹn sọ, bàbá fídíò yẹn ó sọ, ó ní ó táwọn ó láwọn nígbà tẹ̀já àwọn gbé, táwọn bá fẹ́ kírun, ó ní wọ́n gbébọn tẹ̀lé àwọn lọ kírun. Níta ìmọ̀ pé màá ń pùpù yẹn, mùsùlùmù ni wọ́n to the core. Ẹ̀ ń tẹ́ ẹ jí gbé, tẹ́ ẹ jí owó ẹ̀, tẹ́ ẹ jí ó fọnu, tẹ́ ẹ jí ó fọṣọ, tẹ́ ẹ pàṣọ kan tẹ́ ẹ ti tẹ́ ẹ tó wà lọ́rùn lágbàdá jí wọn gbé náà wọ́n wọ̀ títí, ṣùgbọ́n ẹ̀lẹ́jì ó kírun. Àwa ń sọ̀rọ̀, àwa ni wọ́n ń jalè yín yẹn, àwọn torí àjà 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 wa níta ní jalè yín kúlẹ̀ òun. Àwọn bàbá tó jó lórí ìjọ eré jet, eré bí jet bí jọ ṣe mọ gbòòrò ni wọ́n ń sá kí. Mo ò dóòlà ẹ̀mí àwọn tí wọ́n ń kú nù jọ. Ìkẹlẹ́ tún rí ìjọ wo lẹ́mọ̀ pé yóò tí ó kàn lọ́la? Ìjọ wo lẹ́mọ̀ tó fẹ́ kàn lọ́la? Ó kàn mú message yìí wá láyé bá gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ̀yin tẹ́ tún jágbàgbà pásítọ̀, ẹ̀yin àáfàá, kò tó kò tó kò tó kàn pẹ́lẹ́ àwọn àáfàá ẹ mọ ẹ Ganiya pa Mọ̀nsúrù ni Mọ̀nsúrù ẹ mọ mọ̀nùfù Kàbírù kò lẹ́jọ́ nú. Ẹ̀yin ara yín lẹ́ ń para yín. Ṣùgbọ́n àwọn Christian tẹ́ fi Christian tẹ́ ń dojúkọ yìí, táwọn olórí wọn náà, táwọn olórí Christian náà, táìpá àwọn náà ti jẹ́ jòdò, wọn ò lè sòdodo. Ẹ̀jẹ̀ wọn mọ̀ pa yín lọ báwọn. Ṣe bí ọmọlẹ́yìn ọmọ ọ̀dọ́ àgùntàn rere ni yín, ẹ̀jẹ̀ wọn mọ̀ pa yín lọ báwọn. Káwọn olórí yín kó mọ̀ di sẹ̀yìn kan. Ẹ̀yin tẹ́yìn bá tún dé ṣọ́ọ̀ṣì ní weekend, owó tẹ́ kẹ́yìn fi jẹun ẹ̀ tún dá fún wọn. Ẹ̀jẹ̀ wọn mọ̀ pa yín lọ báwọn. Ẹ̀jẹ̀ wọn mọ̀ pa yín lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò káàkiri àgbáláyé, ojú òní tì yín.
But bó ṣe rí lára tèmi, bó ṣe kémi lára lèmi ṣe ń sọ̀rọ̀ o, bó ṣe ká mi lára bó ṣe ń sọ̀rọ̀. Torí nígbà tí wọ́n fẹ́ ràn yàn lọ́wọ́, wọ́n fẹ́ bọ́ gbẹ́rù rẹ̀, ó tó wá sọ pé ẹrù ẹ filẹ̀, mo lè dá gbé. Ẹrù tó wá ló lè dá gbé, ó wà á tí ì rí gbé dìsìn. Àlọ́ wọ́ọ̀sì débi pé wọ́n ní last week, nínú week tiẹ̀ tiẹ̀ ni wọ́n jí sí chief of army staff kan. Wọ́n ní wọ́n ló níyàwó mẹ́ta báyìí, wọ́n ló níyàwó mẹ́ta ni bí commander of army staff àbí yẹn kan náà jí gbé. Wọ́n sàn jí gbogbo wọn gbé, wọ́n jí gbogbo wọn gbé. Èyí tí wọ́n pa wọ́n pàdánù, èyí tí wọ́n jí gbé wọ́n jí gbé. Kí ni ó wá ń ṣẹlẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́ bẹ́ẹ̀ lójoojúmọ́ bẹ́ẹ̀? Àwọn olórí wa, wọ́n kàn ń gun mọ́tò òkì. Gómìnà tìpínlẹ̀ Ọ̀yọ́ ìlọ ń jà l'Ábùjá, ìyún náà wọ́n ń wọlé lọ ń bàdàn, wọ́n lọ ń jà l'Ábùjá. Ojú òní tí ó gbọ́ ìlú mi káàkiri àgbàlá ayé pátápátá. Ojú tẹ́ fi wo ní fún ìtẹ́mi gbòǹde láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo kí alẹ́ àbọ̀rú ẹ̀ làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́. Èsì Ifá, iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́lọ́kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kànlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀ ní knockout combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP knockout combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid ease, wà fún ọmọ obìnrin tí ó bá wá ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú. Fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀. Òun ni à ń pè ní ìdákọ́lẹ̀ kit ni a ní ní olómi, a dì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.